Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Monday, ọjọ́ 12 oṣù kejì ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni nígbà tí Ọlọ́run bá gbé ọ. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Àìsáyà orí 63 ẹsẹ̀ 9. Àìsáyà orí 63 ẹsẹ̀ 9. Nínú gbogbo ìpọ́njú wọn, ojú á pọ́n wọn, áńgẹ́lì iwájú rẹ̀ sì gbà wọ́n. Nínú ìfẹ́ rẹ̀ àti sùúrù rẹ̀ li ó rà wọ́n padà, ó sì gbé wọn, ó sì rù wọ́n ní gbogbo ọjọ́ ìgbàanì. Àìsáyà orí 63 ẹsẹ̀ 9. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Máàkù orí 10, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 13 dé ẹsẹ̀ 16. Wọ́n sì gbé àwọn ọmọ ọwọ́ tọ̀ ọ́ wá kí ó lè fi ọwọ́ tọ́ wọn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bá àwọn tí ó gbé wọn wá wí. Ṣùgbọ́n nígbà tí Jésù rí i, inú bí i, ó sì wí fún wọn pé, ẹ jẹ́ kí àwọn ọmọ kéékèèké kí ó wá sọ́dọ̀ mi, ẹ má sì dá wọn lẹ́kun, nítorí irú wọn ni ìjọba Ọlọ́run. Lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí kò bá gba ìjọba Ọlọ́run bí ọmọ kékeré kì yóò lè wọ inú rẹ̀ bí ó ti wù kí ó rí. Ẹsẹ̀ 16, ẹsẹ̀ tí ó kẹ́yìn, ó sì gbé wọn sí apá rẹ̀, ó gbé ọwọ́ rẹ̀ lé wọn, ó sì súre fún wọn. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Nínú Bíbélì kíkà wa fún tòní, wọ́n mú àwọn ọmọdé tọ̀ Jésù wá, bí ó sì ti gbé wọn, ó súre fún wọn pẹ̀lú. Nígbà tí Ọlọ́run bá gbé ènìyàn, ó tún máa ń súre fún ẹni náà gẹ́gẹ́ bí a ṣe rí nínú ìwé Máàkù orí 10 ẹsẹ̀ 16. Nígbà tí a ka ìtàn bí àwọn ọmọ Ísírẹ́lì ṣe kúrò ní Íjíbítì, ìwọ yóò rí gbangba pé gbogbo ogun ọ̀run ní ayé àti ní ìsàlẹ̀ ilẹ̀ ló ń ṣiṣẹ́ pọ̀ fún rere wọn. Èyí ni ohun tí ó máa ń ṣẹlẹ̀ nígbà tí Ọlọ́run bá gbé ọ tí o sì di ẹni ìbùkún nípasẹ̀ rẹ̀. Ẹ́sọ́dù orí 19 ẹsẹ̀ 4 wí pé, ẹ̀yin ti rí ohun tí mo ti ṣe sí àwọn ará Íjíbítì àti bí mo ti gbé yín ní apá ìyẹ́ idì rù yín tọ̀ ara mi wá. Àwọn ènìyàn kan kò mọ ìtumọ̀ Ọlọ́run bùkún rẹ tòótọ́. Lẹ́yìn tí o ti sọ fún wọn pé Ọlọ́run bùkún rẹ, wọn yóò sì tún wí pé ẹ gbàdúrà fún mi. Dídi ẹni ìbùkún láti ọ̀dọ̀ Ọlọ́run jẹ́ ìpè fún gbogbo ogun ọ̀run, ayé àti ti ìsàlẹ̀ ilẹ̀ láti ràn ọ́ lọ́wọ́ kí o lè ṣe rere. Ìyẹn sì túmọ̀ sí pé Ọlọ́run bùkún rẹ. Yálà o gbà mí gbọ́ àbí o kò gbà mí gbọ́, kódà a ó pe àwọn ẹ̀mí èṣù láti ràn ọ́ lọ́wọ́ nígbà tí Ọlọ́run bá gbé ọ. Ní ọdún díẹ̀ sẹ́yìn, mo wà ní orílẹ̀-èdè adúláwọ̀ kan fún ètò kan. Bí a ṣe ń lọ sí ibi ìsọjí náà, a pàdé súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tó lágbára. Kódà bó tilẹ̀ jẹ́ pé a gba àwọn ọlọ́pàá láti ràn wá lọ́wọ́ láti darí ọkọ̀ lójú ọ̀nà lọ síbi ìsọjí, síbẹ̀ a há nítorí kò sí ẹni tí ó gbọ́ ti àwọn ọlọ́pàá náà. Lójijì, ọkùnrin wèrè kan wá síwájú ọkọ̀ tí a wà nínú rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní la ọ̀nà fún wa. Ọkùnrin yìí ya dìgbòlugi gan débi pé bí o bá wo ẹyinjú rẹ̀, ó fẹ́rẹ̀ lè máa rí àwọn ẹ̀mí èṣù tó ń jó níbẹ̀. Ó la ọ̀nà títí a fi bọ́ kúrò nínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ náà. Nígbà tí ọ̀nà dá, ó wá sí ẹ̀gbẹ́ ibi tí mo wà nínú ọkọ̀, ó sì tẹríba. Nígbà tí Ọlọ́run bá ń gbé ọ, Ohun gbogbo yóò ṣiṣẹ́ pọ̀ fún rere rẹ. Tí o bá fẹ́ kí Ọlọ́run gbé ọ, o gbọ́dọ̀ dàbí ọmọ kékeré. Nínú Bíbélì kíkà wa fún tòní, ọ̀pọ̀ àwọn àgbàlagbà ló wà nítòsí, ṣùgbọ́n kìkì àwọn tí Jésù gbé ni àwọn ọmọdé. Tí o kò bá dàbí ọmọdé, wàá ti wúwo jù fún un láti gbé. Èyí túmọ̀ sí pé o gbọ́dọ̀ ní ìrẹ̀lẹ̀, pa ọ̀rọ̀ rẹ̀ mọ́, má sì ṣe ìkùnsínú, sì ní ìgbàgbọ́ nínú rẹ̀ bí ọmọdé tó gba ohun gbogbo tí bàbá rẹ̀ bá sọ fún un gbọ́. Kókó inú ẹ̀kọ́ yìí: kí Ọlọ́run kí ó lè gbé ọ, kí ó sì lè súre fún ọ, o gbọ́dọ̀ di ọmọdé. Àwọn ọmọdé nìkan ni Ọlọ́run máa ń gbé. O gbọ́dọ̀ di ọmọdé lọ́wọ́ rẹ̀. Lẹ́yìn náà, yóò gbé ọ, yóò sì súre fún ọ. Àmín. Orin Ọkàn mi yin Ọba ọ̀run. Tí ó bá jẹ́ ìfẹ́ rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Númérì orí 11, orí 12 àti orí 13 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ṣe ń kà á ní orúkọ Jésù. Àmín. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.